A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Burial for the Bad Leaders, aka Mass Gloria for the Good Leaders, aka Alógúnmáṣekà. Ó mà ṣe o. Ah, orí pẹ́ aṣiwèrè gbàgbé. Ẹ̀yin abiyamọ ayé, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ bá mi pín fídíò yìí kó kan Tinubu lára, ẹ bá mi pín fídíò yìí kó kan Sanwó-Olú lára, ẹ bá mi pín fídíò yìí kó kan MC Olúọmọ lára, ẹ bá mi wá pín fídíò yìí kó kan Mewolaka lára. Ó tán àbí ó tán? Ó tán àbí ó tán? Ẹ ti gbàgbé pé irọ́ á máa bò nǹkan lásìkò kan, tó bá dẹ̀ yá, bí irọ́ bá lọ fógún ọdún, ìṣẹ́jú kan lóòótọ́ máa bà. Ṣebí ìgbà táwọn èèyàn ń pariwo, wọ́n ní ní Lekki toll gate pé Tinubu order or something like that, I don't know bóyá Tinubu ló order, bóyá Tinubu kọ́. Bọ̀ǹgbà tó ṣàpè Bàbá Jagaban, wọ́n náà ò mọ̀ kankan nípa ẹ̀. Good. Wọ́n dẹ̀ tún bí ẹni tó jẹ́ governor Lagos State, ìyẹn Sanwó-Olú tó ń pè ní Sanwó-Okú. Sanwó-Olú denied that nothing happened in Lekki toll gate. Ládùúrú bí wọ́n ṣe pa àwọn EndSARS protester, ládùúrú bí wọ́n ṣe pa wọ́n tó, Sanwó-Olú ò dẹ̀ bímọ, ó dẹ̀ bímọ. Ah, kábíyèsí Ọlọ́run! Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ṣé jẹ́ ló ń hànù lára yín ṣá? Ṣẹ̀dẹ̀ ṣúọ̀? Ah ah, ṣé àwọ̀ ọ̀dájú lẹ ṣe tó le tó yìí, tó fi jẹ́ wípé ẹ ready àti sọ òtítọ́ táṣìírí ò bá tú? Ẹ wo báwọn èèyàn ṣe ń sọ nígbà yẹn, wọ́n tún set panel pé kó ṣèwádìí EndSARS. Ṣèbí ṣẹlẹ̀ fi kú wà wọn tí wọ́n ṣe witness kiri, wọ́n tiẹ̀ sọ pé wọ́n pa kan ẹ̀mí náà tó wá witness or something like that. Ẹ wá sọ Nàìjíríà tó jẹ́ wípé ẹ sọ Nàìjíríà di upside down. Ẹni tó bá ń parọ́, tó ń bàlù jẹ́, tó ń hùwà ọ̀daràn, òun ló lótìtọ́, ṣùgbọ́n ẹni tó bá ń hùwà òtítọ́, òun lọ̀daràn. Irú ìlú olórí burúkú tí ẹ wá ní káwa wá continue lélẹ̀. MC Olúọmọ, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ bàbá ọmọ MC. Ah, ilé ayé ò lọ báyìí, ilé ayé ò lọ bí ọ̀pá àbọ̀n, ilé ayé ò lọ báyìí. Ìgbà kan á lọ báyìí, tó bá yá tún yà báyìí, tó bá yá tún lọ báyìí. Ẹ fi tọ̀sílárì kọ́gbọ́n, ẹ fi títí auxiliary kọ́gbọ́n. Kò máa ná, kò ná lọ́hùn ní kankan láti sọ èèyàn di ẹni yẹpẹrẹ. Mi sọ yín kọ́ ló ń sọ yín di ẹni yẹpẹrẹ, ṣùgbọ́n MC Olúọmọ, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó dọwọ́ yín. Ṣe mọ̀ pé yìí lẹ́yìn nígbà tẹ́ ń ṣe 1 million march Tinubu, tẹ́ ń ṣe campaign, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, ẹ ní láti máa sọ fáwọn èèyàn wípé wọn ò pààyàn ní Lekki toll gate. Ẹ ní láti máa jẹ́ káwọn èèyàn máa mọ̀ pé ẹ pẹ́ni tó bá pa ọmọ ẹ̀ kó yọjú síta. Kó ta ló fẹ́ yọjú? Kò sẹ́ni tó máa yọjú. Nàìjíríà la wà. Ọmọ kú, ṣé kíyà náà tún kú ni? Kó tún tẹ̀lé ìyá délé. Ṣèbóhùn ni Sanwó-Olú ti fẹnu ara ẹ̀ fi jẹ́wọ́ yìí. Èèyàn 103 ní Sanwó-Olú náà fẹ́ ṣe burial ẹ̀ fún EndSARS. Ó wá ń yí ọ̀rọ̀ nísìn ẹ pé kò ṣe ní Lekki toll gate, pé káàkiri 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 ni. N tó máa ń tán máa lọ́dún eégún. MC Olúọmọ, n tó bàbá, èmi ò wá bá yín jà. Eléyìí kì í sọ̀rọ̀ Yorùbá Nation, kò ń sọ̀rọ̀ wọn Nàìjíríà, ọ̀rọ̀ reality lélẹ́yìí. Ọ̀rọ̀ reality òun ni tí mò ń bá yín sọ yìí. Ẹ wo àdúrà àwọn èèyàn tó pa ní Lekki toll gate nígbà EndSARS, just because wọ́n ń fi ẹ̀hónú wọn hàn. Ṣáwọn Lekki toll gate, ṣé wọ́n gbébọn lọ ni, àbí ṣé wọ́n gbé bọ́ǹbù lọ ni? Kí ló gbé lọ?
And as far as Lagos State government is concerned, the governor is the chief security. So Sanwó-Olú lè sọ pé òun ò mọ̀ nípa ẹ̀. Náà wọ́n á kọ lẹ́tà kò ń fẹ́ àwọn ìyá àwọn ọmọ yẹn. Ẹ mọ̀ pé ti fi wọ́n sínú ìbànújẹ́ ayérayé. Kìwọ́ náà tó ń pè ní Mẹ́wàláká, pẹ̀lẹ́ o, kìyàwó tuntun Mẹ́wàláká, àwọn tó pa nígbà EndSARS tí o mọ̀ pé Yorùbá Wuyì jáde, Yorùbá Wuyì jáde pé a lot of people was killed during EndSARS. Kò sí kan tó pe Yorùbá Wuyì tán just because ó ń sọ reality, ó ń cover nǹkan tí ò ṣe é bò. Ṣé o bí Ọlọ́run? Ṣé o bẹ Ọlọ́run pé nǹkan tó gbẹ̀yìn àwọn ọmọ EndSARS ní Lekki toll gate kó gbẹ̀yìn gbogbo ọmọ tí wọ́n náà bí? Ṣebí ilé ọkọ mi ló ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí? Ẹ́ ṣé wọ́n pé kò sí ilé ọkọ tó máa kọ́ wọ̀ rèé? Ṣó bẹ Ọlọ́run pé gbogbo èso tó tara ẹ jáde, nǹkan tó gbẹ̀yìn àwọn EndSARS, pé kó gbẹ̀yìn wọn? Tá a lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Ẹ̀yin tẹ́ pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́kún tí ẹ rò pé kò lè ṣe gbé. No, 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 life is not like that. Ayé ò rí bẹ́ẹ̀ yẹn. Mẹ́wàláká, ó máa da kó jáde openly, kó wá tọrọ dáríjì lọ́wọ́ gbogbo àgbáyé because you were defending error then, just because you were paid to campaign. Tó bá ní kó campaign fèèyàn, ṣé wọ́n, oh my goodness, ṣebí ilé ọkọ kan nìwọ náà ṣẹ̀wọ̀ yìí? Ẹ́ ṣé o mọ̀ pé àwọn abiyamọ kan ló fi sínú ìbànújẹ́ ayérayé? Àwọn nígbà táwa kan tá a dìde, tí a bẹ̀rẹ̀ sí ní pariwo lórí social media pé ẹni iṣẹ́ wọ́n pàdé Lekki toll gate, kíníkan kìnìkan, ẹ̀yin tẹ́ ń pera yín ní aṣíwájú supporter yìí, ẹ̀yin lẹ́ ń debunk gbogbo nǹkan tá à ń sọ, tá à ń jà fún ẹ̀tọ́ àwọn tí wọ́n pa ọmọ wọn. Ẹ̀yin wá believe pé ẹ̀yin náà fẹ́ jèrè àwọn ọmọ yín. Ó máa dá kí gbogbo ẹ̀yin tẹ́ wà involve náà ọ̀rọ̀ yìí, kẹ́ lọ tọrọ dáríjì openly, kẹ́ jẹ́ káwọn parent àwọn ọmọ yẹn mọ̀ wípé ẹ má bínú, ká mọ̀ pé òótọ́ ló ṣẹlẹ̀. You don't defend errors. Àbí ṣé Sanwó-Olú fúnra rẹ̀ fẹ́ sọ pé òun ò mọ̀ pé àwọn èèyàn kú ní Lekki toll gate? Ah, gbogbo ẹ̀yin tí ẹ̀dẹ̀ ń hùwà bíi ẹ̀dẹ̀ rò pé ẹ̀yin náà lè jèrè àwọn ọmọ tẹ bá bí, àbà àkọ́bọ̀ ń jèrè lẹ́yìn ọkọ ohun tó ń tọ́ lọ́dún eégún. No champion forever. Ẹ má rò pé bóyá torí ẹ wà nípò kan lè níyì pé ẹ lè ṣe ohun tó bá wù yín. Ilẹ̀ yóò máa lọ bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ tí mo wá sọ yìí, reality ni. Kò kélé ò kì í ṣọ̀rọ̀ pé bí ọ̀rọ̀ àràbù, nǹkan tó clear sí gbogbo àgbáyé tí gbogbo èèyàn fojú rí ni. Ibo ok, Sanwó-Olú ti yẹnu nísìn pé 103 tóun fẹ́ sin páwọn tó pa káàkiri nìkan kìnìkan igbá ló kọ lẹ́tà ẹ̀. Ibo ni wọ́n ti gather wọn? Ṣé bọ́ ṣe ń kó wọn wá sọ ń kó wọn lọ sí ilé Sanwó-Olú ni? Ẹ ẹ ẹ ah ah, ewé ló kọlà fẹ́ kọlà, ẹ kó kọlà náà. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ̀, kẹ gbómi lákaná. Ohun tó wà lókè yìí, ó sì tó aṣọ gbẹ. Tí ìbínú Ọlọ́run bá máa dé bá gbogbo yín. Mẹ́wàá la ka sí mọ̀ pé ó ẹsẹ̀ wọ ilé ọkọ mi ni. Tí àwọn yòókù ò bá jáde lọ tọrọ dáríjì, á dáa kí wọ́n tètè jáde kó lọ tọrọ dáríjì lọ́wọ́ gbogbo. Lóòótọ́, à ní agbára, à ní kankan tí a lè ṣe fún ẹ, but karma is real. Hey. Ẹ kó o bí ọmọdé, karma is very very real. Karma is real. Ẹ sọ fún bàbá wa, èmi ò bá Tinubu jà. Ẹ sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá wa His Excellency President Bọ́lá Ahmed Tinubu, the President of Federal Republic of Nigeria. Ẹ sọ fún bàbá wa again, His Excellency Governor Babájídé Sanwó-Olú. Ẹ sọ fún bàbá wa again, Mr MC Olúọmọ. Ẹ sọ fún alájà wa Tọ́ ẹ̀ṣẹ̀ tí àjìdé Mẹ́wọ̀láká tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ wọlé ọkọ míì. Karma is real, karma is real, because ngbà tẹ́ bá máa bẹ̀rẹ̀ sí ní jẹ̀yà kínní yìí, ẹ ní mẹ́ni tẹ́ṣẹ̀ mọ́, ẹ ní mẹ́ni tẹ́ṣẹ̀. Mo advice mi fẹ́ jẹ́ kí clip yìí gùn jù. Mo advice gbogbo yín, ẹ̀yin tẹ́ jẹ́ olówó náà, àwọn tí mo dárúkọ yìí, bíi Sanwó-Olú, bíi Tinubu, bíi MC Olúọmọ, gbogbo yín, ẹ pè àwọn ẹbí àwọn tó kù yìí, ẹ pè wọ́n, ẹ dá wọn lọ́lá. Tẹ́ bá kò sí kẹ́ fún wọn ní 10 billion, kò ká nǹkan tẹ́ ṣe fún wọn, torí pé egbò àdá àjìnà lẹ gbé sí wọn lọ́kàn. Kò sẹ́yìn lẹ pa wọ́n lóòótọ́, ṣùgbọ́n ẹ̀yin lẹ defend error. Ìgbà tí bàbá wa MC Olúọmọ tó ń campaign, wọ́n ní wọ́n pààyàn, wọ́n parọ́ ni, wọ́n ṣe gbá ni, wọ́n ṣàwo ni, all is fine and good. Ṣèbóhun ni Sanwó-Olú fún ara ẹ ti confirm nu lẹ́tà yìí báwọn fẹ́ bẹ̀rẹ̀ yẹn 103 ẹ́. Ilé ayé fúngbà díẹ̀ ni o, ọmọ aráyé ẹ ṣeré o. Ilé ayé fúngbà díẹ̀ ni o, ọmọ aráyé ẹ ṣeré o. Ire mo fẹ́ kọ yín lórin kan ní àsìkò tá a wà yìí. Ẹ̀yin ìyá àti bàbá mi, kẹ́ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Orin tí mo fẹ́ kọ yìí, mo fẹ́ jẹ́ kí MC Olúọmọ kọ orin yìí, mo fẹ́ kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kọ orin yìí, mo fẹ́ kí bàbá wa Babájídé Sanwó-Olú, mo fẹ́ kẹ́ kọ orin yìí. Gbogbo àwọn olóṣèlú tó wà ní Nàìjíríà tí wọ́n ti believe pé bóyá kò sí kankan, mo fẹ́ kí gbogbo yín kọ orin yìí, kó máa ring bell nínú ọkàn yín. Kí lórin yẹn? Wọ́n ní ire ló bá ń wọ́n o, máa ṣe lọ, ìkà ló bá ń wọ́n o, máa ṣe lọ. Gbogbo ohun tó bá lè dá lára o, Ọlọ́run ọba wò ọ́ o, tẹ́ra mọ́. Ó yẹ sọ́dọ̀ yín ní comment section. Ire ló bá ń wọ́n o, máa ṣe lọ. Ire ló bá ń wọ́n o, máa ṣe lọ. Ìkà ló bá ń wọ́n o, máa ṣe lọ. Gbogbo ohun tó bá lè dá lára o, Ọlọ́run ọba wò ọ́ o, tẹ́ra mọ́. Ire ló bá ń wùn ẹ́, máa ṣe lọ. Ire ló bá ń wọ̀, máa ṣe lọ. Ìkà ló bá ń wùn ẹ́, máa ṣe lọ. Kó máa ṣe cover up ló bá wùn ẹ́, máa ṣe lọ. Ọlọ́run ọba ń wò ọ́ o, tẹ́ra mọ́. Karma is real. Mẹ́wọ̀lọ́ká o lọ sí Mẹ́kà, ò ní kọ́ lọ ń dáríjì ẹ̀. You have to come to the public to come and apologize. O ní láti wá sí orí social media tó ti defend. Mo orí pé mi ìdárúkọ àwọn ajá tó kù just because mo rí pé you want to start a new life. Ó dẹ̀ máa wù mí tí ọkọ ẹ̀ náà tó bá lè bẹ sòtítọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. I will be very happy if that lucky man is able to tell you the facts. Karma is real. Kó lè mọ̀ pé karma is real, jẹ́ n sọ story kan fún ẹ. Ẹ̀yin ìyá mi, ẹ máa bá mi kọ́, ẹ jẹ́ kí comment máa pe comment jẹ. Mo fẹ́ sọ story kan fún wa lálẹ́ yìí.
Mo ti sọ story yẹn rí lórí live show mi. Ẹ jẹ́ kí n mọ mi, mo fẹ́ mọ mi. Abẹ́òkúta mo wà ń bíbà ẹ̀. Yes, Abẹ́òkúta la wà. You can only kill us, you cannot kill the message. Yes. Kẹ́ ẹ̀ mọ ìgbà tí mo ti ń sọ fact ni. For the past 15 years ago ni mo ti ń sọ̀rọ̀ lórí social media, tí mo ti ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé this is right, this is wrong. Nínú àwọn ọmọ tí wọ́n pa yìí, bread, mo sì máa sọ sórí yẹn fún yín o. Nínú àwọn ọmọ tí wọ́n pa yìí, breadwinner family wọ́n wà nù wọn, ológo ọmọ wà nù wọn. Ṣé ẹ̀ṣẹ̀ ni pé káwọn ọ̀dọ́ fi ẹ̀hónú hàn? Ẹ̀ka ti fìyẹn sẹ́gbẹ́ kan. Mi ò fẹ́ jẹ́ kí kíní gùn jù. Ìtàn tí mo ní mo fẹ́ sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ lè má tí gbọ́ sórí ọ̀kadà yìí. Wọ́n pe máa kan ní ọ̀kadà. Ọ̀kadà tẹ́ ń gbọ́ tó ń dárúkọ yìí, tí wọ́n wá ń pè lọ́kadà tá à ń wà yẹn, ó ní máa kan, ọ̀gá ọlọ́pàá ni. Ọ̀gá, ṣé mo sọ sórí yẹn rí fún ẹ? O mi sọ́rí fún ẹ. Ok, story yẹn lọ báyìí. Ọ̀gá ọlọ́pàá kan, ó wà ní checkpoint pẹ̀lú àwọn boys ẹ̀. So I think he's inspector or sergeant, I don't really know. So máa yẹn, ó ṣàpùn pé ó ní rank pínísì kan. So ó nóyìnbó kan, òyìnbó yẹn wá láti Germany, òyìnbó yẹn wá sí Nàìjíríà. So bóyá kúrò ní airport tí wọ́n gbé mọ́tò pàdé ẹ̀, ó ṣàǹbọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀. At the end of the day, òyìnbó yẹn ló drive. Tó òyìnbó yẹn ó nílé ní Nàìjíríà. Òyìnbó tó ní fọ́tò lè kan náà ni. Òyìnbó yìí ó ń bọ̀. Ìgbà tó kò ní airport tó ń bọ̀, ó fi mọ́tò pààyàn. Òun ló dìdí, òun ni ó fi mọ́tò pa ẹni yẹn. Kò ṣe pé mọ̀mọ́, but ó jẹ̀bi ẹni yẹn. Ibi táwọn èèyàn ti ń cross, kó yẹ kó ní sùúrù, kó slow down, but kò slow down torí pé ó ń kánjú. Mi mọ̀ bí fẹ́ lọ ṣe meeting ọ̀sùn, I don't know. Ó fi mọ́tò pa ẹni yẹn. Ìgbà tó wá fi mọ́tò pa ẹni yẹn tán, ó wà ó pé, "Ah, I've done this, I've kí ẹ ṣáà mọ àwọn èèyàn ibi tó ti ń japó, tó ń ṣe gbogbo ẹ̀. Àwọn ọlọ́pàá ẹ wá débẹ̀, wọ́n ní o ti fi mọ́tò pààyàn, kíníkan kíníkan. Wọ́n sọ lọ sọ́bọ̀, sọ lọ sọ́bọ̀, sọ lọ sọ́bọ̀. Òyìnbó yẹn wá promise ọlọ́pàá yẹn pé anything tó bá fẹ́ láyé ẹ̀, pé òun máa fún. Ẹ̀yin kọ̀ọ̀kan ti máa gbọ́ sórí rí. Ah, ọ̀gá iṣu ọ lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà yẹn kẹ̀dẹ̀rẹ̀ owó níyì gan. Ọ̀nà òyìnbó yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ pó fún ní bí i $3 million. Ọ̀nà ó fún ní bí i $3 million cash. Ọlọ́pàá yẹn wá rọ ọtí, ó ní kó lọ ra àgbo schnapps wá, schnapps ńláńlá yẹn ni o. Ọ̀rá ńláńlá méjì. Wọ́n wá sí ẹnu ẹni tó kú yẹn, wọ́n da schnapps sí gọ́gọ́gọ́gọ́gọ́gọ́gọ́gọ́. Wọ́n da lákọ̀ọ́kọ́, wọ́n da ẹlẹ́kejì. Wọ́n wá lọ station. Wọ́n wá, wọ́n ṣàsọ ìgbà tó máa sọ̀rọ̀ yẹn lọ, sọ̀rọ̀ yẹn bọ̀, wọ́n wá ló mọ tí yóò kó sẹ́nu mọ́tò ni. Ọ̀kan lọ́wọ́n ọba dákẹ́dájọ́ ṣe mọ̀ pé ọlọ́pàá yẹn kọ́ ló pa, ṣùgbọ́n ọlọ́pàá yẹn òun ló cover up òyìnbó yẹn. Mò ń sọ eléyìí fún ẹ̀yin tẹ́ ń pera yín ní blogger, tẹ́ ń pera yín ní do or die follower Tinubu or whatsoever. Mò ń sọ, I want you guys to learn from this. This is a true life story. Ìgbà tó dẹ̀ mú ẹni yẹn, tó di pé wọ́n yanjú ẹ case ọ̀sẹ̀ everything, òyìnbó yẹn wá ní kó lọ resign, pé òun máa mú lọ Germany, kó resign níṣẹ́ ọlọ́pàá. Like play like play, ó resign, kó travel out lọ sí Germany.
Ìgbà tó dé Germany, kò ìbéèrè wá sọ fún pé kí ló lè ṣe fún tí ò fi ní tòṣì mọ́. Òyìnbó yẹn dẹ́ ní distributor àwọn ọ̀kadà, machine, motorcycle, bí àwọn bíi Bajaj nǹkan ẹ̀, Suzuki Lagata o, ladies bike òkòwò ló wà ń ta ń gbà yẹn, kò tí ì sí Bajaj kankan. So ọ̀kadà yẹn wá ní òkè à pé kó jẹ́ kóun máa nígbà yẹn kẹ̀dẹ̀rẹ̀ kò ì sí ní Nàìjíríà, kò tí sí motorcycle yẹn kankan ní Nàìjíríà, kò tí sí ọ̀kadà Nàìjíríà gbà yẹn. Máa yìí òun ló wá, òyìnbó yẹn wá fún ní distributor Nàìjíríà, pé òun ló pé kó máa kó wọlé sí Nàìjíríà. Tó bá kó wọlé, tó bá tà tán, kó fowó òun ránṣẹ́, kóun náà dẹ̀ yọ tiẹ̀. Ok, máa yìí distributor kó wá kó motorcycle wọlé. Òun ló fi ń fi orúkọ ẹ̀ pé motorcycle tó kó wọlé yẹn pé ọ̀kadà. Ọ̀kadà tí mò ń sọ yìí, orúkọ èèyàn ni. It is a name of a person. Ìyẹn ọ̀kadà tẹ́ ń gbọ́ yẹn. Bí mo ṣe wá ń sọ lọ, ó bá bẹ̀rẹ̀ sí ní ṣe business yẹn, ó di pé ó gba ayé tí mọ̀, ó ti lórúkọ, ó ti wà ókè débi pé òun gan ti di don, òkó ti di babaláyé, ó ti dẹ̀rẹ̀gẹ̀jigẹ̀, as in òun fún ara ẹ̀ ti di billionaire in dollars. Bóyá after 20 years, after 20 years, òyìnbó yìí, no, not even òyìnbó, ìyẹn ẹni tó jẹ́ ọlọ́pàá tó ń jẹ́ ọ̀kadà, ọ̀kadà lórúkọ ọlọ́pàá tí mò ń sọ yìí. So ọmọ ẹ fẹ́ ṣe wedding, ọmọ kan ṣoṣo tó bí láyé ẹ̀, obìnrin ló bí, kò bí ọkùnrin. Ọmọ ẹ fẹ́ ṣe wedding, ẹni tó ọmọ ẹ fẹ́, Nàìjíríà nìyẹn wà. No, ọkùnrin lọmọ ẹ sọ, I'm very very sorry for the wrong information. Ọkùnrin lọmọ ẹ. Obìnrin tí ọmọ ẹ fẹ́ fẹ́, Nàìjíríà ló wà. Wọ́n wá wá bọ́ọ̀ yẹn ti máa ń wá Nàìjíríà, tí wọ́n ti máa lọ, tí máa wá, tí máa lọ. So ìgbà tó wá tàbí tó fẹ́ ṣe wedding, ọ̀kadà náà wálé. Ẹ lè believe pé bọ́dẹ̀ ṣe kúrò ní airport tí wọ́n dẹ̀ ń bọ̀, mọ́tò ọmọ ń lọ wájú pẹ̀lú àwọn ìyàwó ẹ̀ tó wá pàdé ẹ̀ ní airport, bàbá àti ìyàwó tiẹ̀ pẹ̀lú àwọn family kan wà ní mọ́tò. Ó dà pé mọ́tò mẹ́ta lọ gbé. Mọ́tò aláwọ̀kọ́ lọ, títọ́kọ ló wà láàrin ọ̀hún dẹ̀ mọ́ bó ṣe jẹ́, ọkọ dẹ̀ l'accident, ó dẹ̀ kú sí spot ibi tí ẹni tí ó ti tó kú sí yẹn kú sí. Ebi tí màá yẹn tó ti rọ ògógóró séyàn lẹ́nu, tí òyìnbó yẹn ti pààyàn, tó gba bribe, tó torí bribe tó cover up òyìnbó yẹn, spot yẹn lọmọ kan tó bí láyé ẹ̀ kú sí. Gbogbo àwọn tó kù tó wà nù mọ́tò, kò sẹ́ni tí kankan ṣe nu wọn. Bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀ báyìí, kò sí nǹkan méjì tó wá sí lọ́kàn, incident ìgbà yẹn ló flashback sí. Ó wá jókòó sílẹ̀, ó wá ń ké, kò wá rẹ́ni rẹ̀ lẹ́kún. Ṣe rí pé karma is real? Kò ń sọmọ òyìnbó ni mọ́tò pa o, just because ó cover pé ó gbowó cover up. The same thing come to ẹ̀yin tá à ń dárúkọ yìí. A sọ pé ẹ̀yin lẹ pààyàn lẹ́sàs, ṣùgbọ́n gbà táwọn èèyàn ń pariwo, you can keep quiet and be looking. Ṣó máa dákẹ́ rẹ̀wù ẹlẹ́wù kéèyàn bí gba ọmọ kò tọ́lọ́ ń pa lẹ́ẹ̀kan náà? Tọ́lọ́run Elédùmarè tó bá rí téèyàn rò, ayé aṣọ ẹnìyẹn. Kí la gbé, kí la jù? Nísìnyí báyìí tí Sanwó-Olú ti wá sọ pé ẹ wọ́n fẹ́ ṣe bẹ́yà kíníkan kìnìkan, kí lẹ fẹ́ sọ sílẹ̀ báyìí? Ṣe fẹ́ ní kí gómìnà káì má sọ bẹ́ẹ̀ mọ́ ni? Ó padà jẹ́wọ́. Now we just, ah, wọ́n máa ṣe o. Tẹni tó tiẹ̀ dùn mí jù ní ti mẹ́wàá láká, because kèmí àti yín ò jọ ní issue, à níjà, but nǹkan burúkú ni pé kéèyàn owó tọ́ kó torí owó kó má lè sọ, tàbí kó torí ìfẹ́ àníjù pé mo nífẹ̀ẹ́ nìkan, pé mi fẹ́ jẹ́ kó tákù ẹ̀, Pé mi fẹ́ kó tú àṣírí ẹ̀, kó ba lè dépò, kó lè dé kéde kan kéde kan. Fine. Ṣèbí pọ̀ òun náà ni Bọ́lá Ahmed Tinubu ti dé tẹ́pẹ́ yín fúnra yín tí ń complain yìí. Ẹ complain débi pé ẹ lè mú mọ́ra mọ́. You have to come outside and shout. All is well. Ẹ̀yin àti bàbá mi, kẹ́ bá mi pín ètò yìí. You don't know who you are going to share this story with tó máa jẹ́ kó ronú pìwàdà. A lot of politicians don't know this type of stories. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní pín, tẹ́ ń tag àwọn tẹ́ mọ̀, tẹ́ ń pín sí wọn, ẹ mẹ́ni tẹ́ máa send ẹ̀ sí tó máa fi kan MC Olúọmọ lára. Èmi fẹ́ jẹ́ kó kan MC Olúọmọ lára, mo fẹ́ kó kan Mewolaka lára, mo fẹ́ kó kan Jagaban lára, ìyẹn bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Mo fẹ́ jẹ́ kó kan Sanwó-Olú lára pẹ̀lú àwọn other people tó bá tún ṣèbàjẹ́ bẹ́ẹ̀. Tẹ́ bá mọ̀, kẹ́ bá wa send the video yìí sí wọn. This is not about Yorùbá nation, Nigeria also. This is the reality. Ṣe bóun ni Sanwó-Olú ti jẹ́wọ́ yìí ẹ́? Because to me, ó jẹ́wọ́ ni, àbí ṣe máa ní kò jẹ́wọ́ ni? Ọlọ́run ló ń tọwọ́ bọ̀ yín lẹ́nu. Have a nice day. Ẹ má gbàgbé láti bá wa share, subscribe, kẹ́ like, kẹ́ turn notification yín, kẹ́ dẹ̀ bá wa ẹ kẹ́ tọ́lọ́ bá bùkún fún kó fún wa ní super sticker. God bless you all.